Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti máa bá wa pín. Orúkọ tèmi ni Òṣàtọ́lá Abímbọ́lá, èmi ni atọ́kùn ètò yín. Ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ̀ṣe Làgbà. Lálẹ́ yìí a máa máa sọ̀rọ̀ nípa àwọn àdàgbàjẹ́ Ràúfù. Bẹ́ẹ̀ ni, tí Yorùbá bá pèèyàn ní àdàgbàjẹ́ Ràúfù, gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire lọ́pọ̀lọpọ̀ nínú wa, ẹ̀yin náà ti mọ ìtumọ̀ ẹ̀. Àwọn àdàgbàjẹ́ Ràúfù, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tí a ní ní ilẹ̀ káàárọ̀ òjíire tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ sí. Torí tí a bá ń sọ̀rọ̀, mo fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àlàyé mi. Tá a bá ń sọ̀rọ̀, ó máa dàbí ẹni wípé à ń sọ̀rọ̀ sí àgbàlagbà àbí à pọ́n àgbàlagbà lé. Lálẹ́ yìí, mo máa máa gbìyànjú láti máa yànnàná ìdí tí mo fi wá ṣe irú ètò tí mò ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn àgbàlagbà ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká mú ká tibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Tí ọ̀pọ̀lọpọ̀ wa ní òbí lórí ìkànnì, àwa tá à tí jẹ́ òbí, a mọ bí òbí ṣe ń hùwà àti irú àwọn nǹkan tí ó yẹ kí òbí máa ṣe yálà láti tọ́ ọmọ láti kékeré. Tí òbí bá bímọ, ká bẹ̀rẹ̀ láti òbí ná, ká má tí sọ̀rọ̀ láàárín ọkọ sáya. Tí òbí bá bímọ láti kékeré, ó máa ní bó ṣe máa máa sọ̀rọ̀ bá ọmọ yẹn sọ̀rọ̀ àbí bá wí tí ó bá ṣe nǹkan tí kò bá da àbí tó bá ṣe nǹkan tí ó bá kù díẹ̀ káàtó. Òbí yẹn máa máa bá wí. Ẹ̀jẹ̀ mi, ẹ káàbọ̀, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi. Love you ma. Ẹ ṣé mà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bó tilẹ̀ jẹ́ pé ẹ tí comment. Bàbá mi tí mò ń wò yìí náà tí wọ́n dé fìlà, mo kí yín, ẹ ṣeun. Àti bàbá wa náà tí wọ́n gbé kinní sórí kíní wọn, mi ò mọ orúkọ yín o. Tẹ bá comment, màá tó máa kí yín. Ẹ má bínú sí mi. Tí òbí bá bímọ láti kékeré, wọ́n á máa bá wí wípé, à, ìwọ ọmọ yìí o, nǹkan tó ń ṣe ò dáa o. Wọ́n á máa nà án tó bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó. Wọ́n lè jágbe mọ́, wọ́n lè sọ̀rọ̀ sí i, wọ́n lè ṣe bó ṣe wù wọ́n pẹ̀lú ọmọ. Nítorí wípé nígbà náà ọmọ yẹn sì kéré. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọdé, ó máa ní bó ṣe máa jẹ́, ẹ gbọdọ̀ fi ẹgba díẹ̀ kún fún wọn láti nà wọ́n, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun tí wọ́n ń ṣe ó kù díẹ̀ káàtó. Wọ́n nílò láti ṣe kíni, láti jáwọ́ ńbẹ̀ àbí láti yí padà àbí láti fi irú ìwà bẹ́ẹ̀ sílẹ̀ pátápátá. Tó bá dẹ̀ tún yá, tí ọmọ yẹn bá tún dàgbà dé sáà kan, àwọn òbí á rí wípé nínà yẹn ó yẹ kán dáwọ́ dúró lórí nínà yẹn, àbí kí wọ́n ti ẹ̀ mọ́wọ́ ẹ̀ wálẹ̀ díẹ̀, kí wọ́n wá máa ṣe kíni, kí wọ́n máa fi ṣe kí ló ń pe punishment ní Yorùbá. Wọ́n lè ní kó mu sìgá ọ̀bọ, wọ́n lè ní kó stool down, wọ́n lè ní kó kúnlẹ̀, wọ́n lè ní kó dijú ẹ̀ kó káwọ́ sókè pé à, ọmọ yìí ó dà pé ẹgbá dẹ̀ tí ó ti ń mọ́ lára. Wọ́n á máa fún ní àwọn ìjìyà díẹ̀díẹ̀. Tí wọ́n bá wá rí wípé ọmọ yẹn ti ń tó ọkùnrin àbó tí ń tó obìnrin, tó ti lè dúró, tó ti lè ṣe kíni, tó ti lè jáde, tó ti ń kúrò lọ́mọ àgbékọ́rùn roko, wọ́n á máa fi ìfẹ́, wọ́n á máa fi bá a wí, wọ́n á máa sọ̀rọ̀ fún ẹ, nǹkan tó ṣe yẹn, ṣé o mọ̀? Báyìí báyìí ni, kò dáa. Òun náà ti máa di wípé ó ti ń jáde, ọ̀rọ̀ ìṣítí, ẹ ṣeun ẹ̀jẹ̀ mi ni wọ́n máa máa sọ fún. Ẹ ṣeun bàbá mi, Ajígbọ́tewé, àbọ̀rọ̀ àbọ̀yè, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀. Ẹ má bínú kí n má máa divert ọ̀rọ̀ tí mò ń sọ. So wọ́n á máa fi ọ̀rọ̀ ìṣítí, wọ́n á máa fi bá a wí, wọ́n á máa sọ fún wípé nǹkan tó ṣe yìí, tó bá ṣe báyìí, bó ṣe máa padà dì rèé, ìwọ náà má ṣe báyìí. Ó máa ti di wípé wọ́n á ti máa sọ pé jọ̀ọ́ ọkọ mi. Ṣé mọ̀ wípé wọ́n ti ń fi ìfẹ́ láti ṣe kíni, Láti ṣe correction fún, láti bá wí. Wọn ò máa nà bíi ti tẹ́lẹ̀. Ìyá wa àbí bàbá wa Tẹ́rì ọmọ Àlàdé, ẹ káàbọ̀. Wọn ò máa nà bíi ti tẹ́lẹ̀, wọn ò máa fún punishment. Wọn á kàn máa sọ fún un pé, "Jọ̀ọ́ ọkọ mi, ẹ má dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ láyé tá a wà yìí, ayé ò gba bẹ́ẹ̀, má ṣe báyìí, báyìí ló ṣe ń ṣe láyé." Wọn á máa fi ọ̀rọ̀ tútù ni wọ́n á fi máa ṣe kí ni, wọ́n á fi máa bá wí, torí wọ́n ti mọ̀ wípé ó ti ń kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Tó bá wá tó wípé ó ti dàgbà, ó ti tẹ́ni ọkọ, ó ti tẹ́ni aya, ó ti fẹ́yàwó, ó ti fẹ́ ọkọ, ó ti dá nìkan wà, ó ti wá di wípé tó bá lọ sí ilé ọkọ ẹ̀, ẹ máa pè lórí aago àbí à, "Ẹ jọ̀ọ́ ọkọ mi, wá bá mi, wá rí mi lé." Ẹ̀hẹ́n. Ìgbà yẹn ó tún ní bó ṣe máa tún máa bá sọ̀rọ̀ tó jẹ́ wípé kò ní rí nírí wípé ìyá yẹn ó fi wàdùwàdù bá òun wí, àbí bàbá yẹn fẹ́ fi ògbójú bá òun sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ òkókó àbí ọmọdé. Pẹ̀lẹ́kùtù ni wọ́n fi ń bá wọn wí. Ẹ ṣeun ìyá mi, ẹ̀jẹ̀ mi. Ṣùgbọ́n tí ọmọ yẹn bá ti wá di wípé ó ti di pé òun náà ti ń bímọ, ó ti bímọ, wọ́n ti mọ̀ pé òun náà ti mọ, òun náà ti ní àwọn ọmọ tóun náà ń bá wí. Ìbáwí yẹn tún máa yàtọ̀ níwọ̀nba. Wọ́n á dẹ̀ máa fún ní kíni, wọ́n á máa bu ọ̀wọ̀ tiẹ̀ fún. Wọn ò ní ṣe é bí ìgbà tí wọ́n ń ṣe ọmọ ọwọ́ mọ́. Ṣùgbọ́n irú àpèjúwe tí mo ṣe yìí ni mo fẹ́ ṣe fún àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjíire. Màámi Ọmọlára Sunshine, ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi. Àwọn àgbààgbà kan wà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo wa náà la mọ̀, kò nílò wípé ká máa bára wa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ wípé ẹnu ẹnìkan lẹ ti gbọ́ àbí ẹnìkan lẹ́nu ẹ gbọ́ ọ̀rọ̀ jù. Gbogbo wa la mọ̀ wípé àwọn àgbààgbà wà nílẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ wípé wọn ò mọ̀ ìgbà tó yẹ kán dáwọ́ dúró nínú ìwà ìbàjẹ́. Ìwà ta ló máa mú mi sí. Wọn ò mọ̀, they don't know when to stop. Ó ti mọ́ wọn lára, ó ti jìǹbà mọ́ wọn lára. Lójú ara wọn kò sí nǹkan tá a lè ṣe sí gẹ́gẹ́ bí ọ̀dọ́. Lójú ara wọn kò sẹ́ni tá a bí wọ́n. Bàbá wa Collins, mo kí yín. Ìyá wa àbí bàbá wa Omídìran, ẹ káàbọ̀. Àṣẹ, ẹ ṣeun. Bàbá wa Afeez Kẹ́hìndé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Àṣẹ. Àwọn àgbààgbà wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, tá a bá ṣí gbogbo wọn, tá a bá kó gbogbo wọn sílẹ̀, èmi ò like ẹ̀ ká máa ṣe àbòsí, nítorí àbòsí pọ̀ fún àwa ọmọ káàárọ̀ òjìrè. Lọ́pọ̀lọpọ̀ nínú wa, àbòsí la máa ń fẹ́, irọ́ la máa ń fẹ́, ẹni tó máa máa pẹ́kọrọ láti sọ̀rọ̀ òun la máa ń fẹ́. Tá a bá dẹ̀ máa pẹ́kọrọ sọ̀rọ̀, á jẹ́ wípé àwọn àgbàlagbà wa náà máa pẹ́kọrọ fìyà jẹ wá. Ṣùgbọ́n wọn ò pẹ́kọrọ fìyà jẹ wá. Bàbá wa Afeez, ẹ káàbọ̀. Wọ́n ń fi ìyà yẹn jẹ wá lójú páálí, wọ́n dẹ̀ fi ń hàn wá wípé kò sí nǹkan kan tá a lè ṣe sí i. Ṣé mọ̀ pé mo ti pẹ́ tí mo ti ń tẹnu mọ́ wípé ọjọ́ kan ọjọ́ kan, ọjọ́ kan ọjọ́ kan ló máa jọ́ kan tó dẹ̀ máa ṣe kí ni, tó máa pin fún àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjìrè nínú àwọn tó ń fìyà jẹ wá láàrin wọn. Wọ́n ń dúnkokò mọ́ wa, wọ́n sọ pé kò sí nǹkan tá a lè ṣe fáwọn. Wọ́n rò wípé tá a ṣe ń sọ̀rọ̀ lórí social media yìí, ìyẹn nìkan ló pin sí. Kì í ṣe bẹ́ẹ̀ ló pin sí. Ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí oògùn. Àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjìrè, wọ́n jókòó ti àlámọ̀rí àwọn ọ̀dọ́, wọ́n jókòó ti ọjọ́ ọ̀la àwọn àrọ́mọdọ́mọ. Wọ́n jẹ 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 jẹ, wọ́n mú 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 mú. Ọ̀dọ́ ń sunkún, ọ̀dọ́ ń kú, ọ̀dọ́ ń jìyà, ayé ọ̀dọ́ ń bàjẹ́. Wọ́n ní ọmọ ò kì í tọwọ́ oníkọlà kú. Wọ́n ní wípé ìbànújẹ́ ni fún òbí kí màjèsín ó tojú òbí ẹ̀ rọ̀run, ṣùgbọ́n màjèsín ń tojú òbí rọ̀run alákejì lójoojúmọ́ lọ́sàn-án gangan tí gbogbo abiyamọ ń fojú sunkún ọmọ. Bàbá mi Fortune Peters, ẹ káàbọ̀.
Kí gbogbo yín, bàbá mi Sádíkù, ẹ káàbọ̀. Kó má dàbí ẹni pé mo káwọn kan mi káwọn kan ló jẹ́ kí n máa dárúkọ. Torí tá a bá máa tó báyìí, kò ní yé wa. Àwọn ọ̀dọ́ ń tojú àwọn ọmọ àwọn ìyá wọn àtàwọn bàbá wọn kú. Ṣe bọ́n ní pé ojú kan ló ń bímọ, àbí ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń tọ́? Ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń pa á. Torí wípé àwọn àgbàlagbà yìí, ìṣojú wọn ló ṣe ń bí àwọn ọmọ yìí, ìṣojú wọn dẹ̀ làwọn ọmọ yìí ṣe ń kú bí iná alẹ́. Àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ ọmọ káàárọ̀ òjíire, tí wọ́n wà ní ipò kan àbí ìkejì ní ilẹ̀ káàárọ̀ òjíire, bàbá mi Awóṣọpẹ́ àgbọ̀rọ̀ àbọ̀yè, ẹ káàbọ̀, tí wọ́n wà ní ipò ńláńlá ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ń ṣe bí ìgbà tó jẹ́ wípé kò kàn wọ́n. Good example, àpẹẹrẹ tó dáa, òun ni àpẹẹrẹ nǹkan tó ṣẹlẹ̀ ní Èkó. Tí wọ́n bá jẹ́ pé wọn ò mú àwọn tó ń gúngò tí wọ́n ń gún ọ̀bẹ jáde, àwọn ọmọ ráìsì, àwọn ọmọ tó yẹ pé àwọn gangan fúnra wọn náà lọ báyé wọn jẹ́, àwọn ọmọ tí wọ́n gúngò tó ń gọ̀bẹ pé káwọn wá rí ẹni tó lè wá dìbò níbí yìí, tí wọn ò bá rí ẹni, torí pé ẹnu òfìfo kì í dún yànmùyànmù, tí wọn ò bá rí ẹni fún wọn ní táṣẹ́rẹ́, wọn ò ní bọ́ síta. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ wípé ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n fi ẹ̀hónú wọn hàn, kí wọ́n ṣe nǹkan tó wà nínú wọn, ṣẹ̀rù wípé wọ́n máa dìbò fún àwọn aráabí? Wọn ò ní dìbò fún Sanwó ikú, wọn ò dẹ̀ ní dìbò fún Tinubu. Ṣùgbọ́n torí àwọn ọmọ ráìsà tẹ́ kó jáde, òun ni ò jẹ́ káwọn ọ̀dọ́ fi ẹ̀hónú wọn hàn ní ọjọ́ ìdìbò. Bàbá ìyá mi Táíwò Ẹ̀dúnjọbí, ẹ káàbọ̀. Àwọn àgbàlagbà wa ti gbàgbé òkété, wọn ti gbàgbé ìbòsí, wọn wá dégbà alátẹ, wọn káwọ́ lórí. Nísìnyí gan, nígbà tán rò pé àwọn ti wọlé, ìka kan tí ìwọ̀n wọn ń dì mọ́ wọn, wọ́n sì ń dúró wípé àwa ni, àwa náà ni, kò sí nǹkan míì. Wọ́n ń ṣe bí Olódùmarè. Ẹ̀yin ò mọ̀ wípé tíntìní báyìí òun ló kù. Ẹ ti tẹ́, ẹ ti fàtẹ́tẹ́ dì í. Kínkínní báyìí ló kù kí àwọn ọ̀dọ́ máa ṣe kí ni, kán máa ṣe ikú pa yín ní ẹ̀yàn kọ̀ọ̀kan, torí orí time bomb lẹ jókòó lé. Ṣe ẹ dẹ̀ mọ̀ pé tí time bomb bá tí ì tó àsìkò tó máa dùgbà àdó olóró, kò tí ì lè dún? Tó bá set ẹ̀ 1 minute, tí kò bá tí ká 1 minute ẹ̀ délẹ̀, kò ní dún. Ẹ̀yin àdàgbàjẹ́ ràúfù ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ mọ̀gbà tó yẹ kẹ́ ẹ pààrọ̀ nú yín, kẹ́ ẹ pọ̀dọ̀fín nú yín pé ìta jẹ yìí náà tó o, ibi tá a bá àwọn ọmọ yìí dé náà tó o, ibi tá a tì wọ́n dé, tá a bá yé wọn jẹ́ yìí náà tó o. Àwọn mi bẹ́ẹ̀ ni mi rí yín bá wí, àwọn ọ̀dọ́ ni mo rí bá wí. Bẹ́ẹ̀ ni, torí wípé lójú gbogbo wọn báyìí ló ti ń ṣẹlẹ̀, wọ́n wá gọ̀ bí ẹ̀kọ́ méjì tó ń jẹ̀kan lọ́wọ́ tó wá tí kan ń wò tí ò ní nǹkan tó máa ṣe sí. Ojú yín báyìí lẹ ṣe rí wípé heritage yín ló fi ń fìyà jẹ yín. Ó dàbí nǹkan tí gbogbo wa ní tá a láǹfààní sí, táwọn kan wá mọ̀ díẹ̀, tí wọ́n wá lọ lẹ́yìn tán wá ń lo kinní yẹn fìyà jẹ wá. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀yin ọ̀dọ́, ń tẹ́ ẹ gbé lọ́wọ́ kò lè gbà yín. Ń tẹ́ ẹ gbé lọ́wọ́ ò lè gbà yín. Ibi táwọn ará bíi ti ń fìyà jẹ yín, abẹ́ ìṣẹ̀ṣe ni. Òun lẹ rí tán ṣe lẹ́kọ̀ọ́. Òótọ́ ọ̀rọ̀ òní ní kèmí má máa sọ fún yín o. Abẹ́ ìṣẹ̀ṣe nìyà tán fi ń jẹ yín wà. Nígbà tí ìyà mú yín lára dé stage kan, ẹ ṣáà rí wọn tó ń bọ́ síta lórí social media, àwọn lady kan tó ń bọ́ síta, tó ń bọ́ sí di ògùn, tó ń bọ́ sí di èṣù, tó bẹ̀rẹ̀ sí ní tapo sí, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, torí wípé gbogbo wa mọ òótọ́, àbòsí ni ò jẹ́ ká gbádùn. Gbogbo wa mọ̀ wípé ibi tá a máa padà sí nìyẹn. A fẹ́ o, a kọ̀ o, ẹ tọra yín o, ẹ kàn lè tanra yín fúngbà díẹ̀ ni. Ìdí nìyẹn tí mo fi máa mo rántí ọ̀rọ̀ Gani Adams lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gani máa ń sọ, ó máa ń sọ, ọkàn jẹ́ wípé nǹkan tó máa ń fa ìjà èmi àti Gani ni wípé Nígbà tá a fi yín joyè àwòdì tẹ́ ẹ̀ wá lè gbẹ́dìyẹ, oyè àwòdì tẹ́ ẹ kúkú jẹ́ ẹ sì gbé lẹ̀. Ẹni tó fi yín jẹ oyè àwòdì náà ló kú ti kú yìí. Ó máa ń sọ wípé tíyà yìí ò bá tí ì kárí, Yorùbá ò ní í dìde. Mo wá wò wípé báwo gbà wo nìyà máa tó kárí? Ṣé ìyà yẹn máa kárí rárá? Ìyà náà ti kárí débì kan. Ṣùgbọ́n nǹkan tó ń fa ìdíwọ́ àti ìdènà ni wípé lójoojúmọ́ làwọn aráabí yìí ń fẹ́ nǹkan burúkú sátẹ́gùn. Ojoojúmọ́ ni wọ́n tún ń renew padlock tó fi ń padlock ọpọlọ àwọn ọ̀dọ́. Àgbàlagbà tó da ní ilẹ̀ káàárọ̀ òjíire ò wọ́pọ̀ mọ́. Tá a bá ní wọn, wọn léyín táwọn fi gẹran jẹ mọ́. Àwọn tó sì léyín tán fi lè gẹran jẹ, wọ́n wò pé wọ́n ti pa wọ́n tì. Wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ sọ. Àwọn tó tún padà tún wá léyín láàárín wọn ta tún lọ ń bá ìṣẹ́ ò jẹ́ kán gbádùn ìṣẹ́ àti ìyà. Ṣé mọ̀ pé tí ìṣẹ́ bá ṣẹ̀yàn, èèyàn á sọ ọmọlúwàbí sẹ́gbẹ̀ẹ́ kan? Torí wípé ìdí tó fi bẹ́ẹ̀ ni using money to buy names, yes. Nígbà tí ìyà àti ìṣẹ́ tó bá ṣẹ̀yàn dé stage kan, èèyàn á gbàgbé ọmọlúwàbí. Àwọn kan wà tí wọ́n máa gbàgbé ọmọlúwàbí tí ìṣẹ́ àti ìyà tó bá ṣẹ́ wọn débì kan, torí pé àwọn ará diaspora tó máa ríra wọn lórí social media tó máa máa sọ̀rọ̀ ló ṣe ń sọ pé ọmọlúwàbí ni wá, ọmọlúwàbí ni wá. Ẹ jọ, nítorí Olódùmarè, ìgbà tí wọ́n sọ pé Ìgbò fẹ́ gba Èkó, ṣé wọ́n ò sọ ọmọlúwàbí sílẹ̀? Ṣé ìwà ọmọlúwàbí ni ká máa gúngò, ká máa gànbẹ̀? Mo béèrè ni o. Ìwà ọmọlúwàbí òun ni ká gúngò, ká gún ọ̀bẹ? Àwọn ọmọ tó bọ́ síta tó ń gúngò, tó ń gún ọ̀bẹ gan, tó ń pariwo pé tó o bá ti lè dìbò fún APC, ṣe rò pé lásán ló jáde ni? Ẹnu òfìfo wọn ò déédéé dún yànmùyànmù. Wọ́n fi nǹkan sí ni. Tó o bá fowó sí, wọ́n á fi ipò sí. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn, kí nìkan ti bá wọn wówó pàrágà kan, bá wọn mówó díẹ̀ lé, bóyá tipá gan ni ó máa fi pé 50,000 ní àwọn ọmọ tèmi wò yẹn, nítorí wọ́n ti bayé wọn jẹ́, ìṣẹ́ ti bayé wọn jẹ́. N kò tó bá rí 10,000, wọn ò lè ronú wípé 10,000 kí ló fẹ́ ká nínú ọ̀rọ̀ gbèsè ayé àwọn, torí ìṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìṣẹ́ àti ìyà òun ni wọ́n fi ń darí wọn ní Nàìjíríà. Lójú àwọn àgbààgbà, àwọn àdàgbàjẹ́ Ràúfù ní Nàìjíríà, wọ́n ti lérò wípé báwọn ọmọ yẹn ṣe wà, bó ṣe máa máa lọ nìyẹn. Kò sẹ́ni tó lè gbà wọ́n lọ́wọ́, kò sẹ́ni tó lè gbà wá lọ́wọ́ yín, torí àwa náà wà ń bẹ̀, èmi náà wà ń bẹ̀. Ẹ ti rò wípé agbára wà lọ́wọ́ yín, ibi tó bá dùn yín lẹ lè darí wa sí. Àbí ẹ ti lérò wípé a lè bọ́ mọ́ láéláé, pàápàá jùlọ tẹ́ tí bọ́ ṣe dìbò fún yín tẹ́ tún padà wọlé yìí? Ṣe rò pé àwa náà máa dákẹ́ lọ́rọ̀ yín ni? Ṣe rò pé àwọn ọ̀dọ́ náà máa dákẹ́ lọ́rọ̀ yín ni? Àwọn ọ̀dọ́ tó bọ́ síta tí wọ́n ń ṣe EndSARS, tẹ́ ẹ pa wọ́n nípa àyà, bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ kan tún sì ń sọ wípé ẹ bọ́ ṣe ṣe EndSARS yẹn kọ́ ló yẹ kán ṣe, kò yẹ kán ṣe EndSARS, ó yẹ kán ṣe gbá, ó yẹ kán ṣàwo ni. Ìkòkò bàbá àṣàsùn, ìyá mi, ìwà pẹ̀lú ẹwà, ẹ káàbọ̀ mà. Ẹ jọ̀ọ́, nítorí Olódùmarè, ìgbà díẹ̀ péréte báyìí òun ló kù fún ẹ̀yin àdàgbàjẹ́ra òfin ilẹ̀ káàárọ̀ òjìrì. Mo ní kí n wá máa sọ fún yín ni o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrì, tẹ́ fẹ́ kí ilẹ̀ káàárọ̀ òjìrì dá dúró, mo ní kí n tún sì padà wá sọ fún yín ni. Mo dẹ̀ tún sì ń padà bọ̀ wá sọ fún yín, torí ó ní ètò tí mo tún fẹ́ ṣe lórí ìyẹn. Màámi Sunshine pè mí, wọ́n ní à pé àwọn people yìí o, àwọn èèyàn wa, ọkàn wọn ò balẹ̀ lórí ìjàngbara. Mo ní kó má worry. Kò sí nǹkan méjì, ó dá mi lójú ni wípé àkísà tó ti dágbére fátàn ní Nàìjíríà. Kí èèyàn kọ́ṣẹ́ fashion designer jù bẹ́ẹ̀ lọ, kò lè ríran. From one thing to another ni. Ẹ̀yin bíi ti báwo? Àánú àwọn èèyàn wa ló ń ṣe mí, tèmi dẹ̀ ń ṣe Olódùmarè, torí ẹ máa ń wò wípé àwa tá à ń jìjàǹgbara, a ní anything láti lose.
nínú Nàìjíríà. Kò sí ẹni tó rí freedom tí wọ́n ẹni tó ń kóyàn lẹ́rú tó déédéé ṣílẹ̀kùn fún ẹ, tó ní kó máa lọ, tó dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ ẹni tó ní ọmọ ọ̀dọ̀, tó jẹ́ wípé ọmọ ọ̀dọ̀ yẹn, ọmọ tó ń gbé lọ́dọ̀ ẹ̀ ni o, kò ṣe pé ó ń sanwó fún un, ó ń sanwó fún gan fìyà jẹ, ká máa ní ẹni tó òbí ẹ̀ ò ríbi tọ́ tó wá jù síbẹ̀ pé ẹjọ́ ẹ bá mi máa ẹ jẹ́ ẹ ṣáà jẹ́ kó máa rí tàárọ̀ jẹ, tọ̀sán àti talẹ́. Ọmọ ọ̀dọ̀ yẹn, òun ló máa fọṣọ, òun ló máa pọnmi, òun ló máa fọbọ́, òun ló máa ṣe gbá, òun ló máa ṣàwo ìkòkò bàbá aṣáṣùn, àwọn ọmọ òun ló máa tọ́jú wọn. Bí ò dẹ̀ ṣe dáadáa, ànàpá má kú ni. Kọ́ wá nírú ọmọ bẹ́ẹ̀ ń lọ, tán dẹ̀ sì lọ́mọ ọwọ́, wọn ò ní fẹ́ kó lọ. Ọmọ yẹn gbúdọ̀ mọ̀ wípé nígbà tóun bá máa kúrò ńbẹ̀, tìjàtìjà lòun máa fi kúrò ńbẹ̀. Tóun bá dẹ̀ tún sì kúrò ńbẹ̀ tìjàtìjà, ìyà lòun tún lọ jẹ kóun tó stable. You don't want to pay the price for freedom, but this freedom is coming by force, nítorí pé àìmọye wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, tájọ́mọ ilẹ̀ káàárọ̀ òjìrè, tá a kì í ṣe akin mọ́. Àfẹ́ rí ìyà tó wà nínú pé ká jàjà ìjàngbara, ṣùgbọ́n ẹ fẹ́ jà, ẹ fẹ́ gba òmìnira, ẹ fẹ́ gba òmìnira, ó ń bọ̀, torí àwa kan ò ní dákẹ́ títí tómìnira yẹn máa fi dé. Kò dẹ̀ ní pẹ́, kò dẹ̀ ní jìnnà. Àmọ́jọ́ o, àmọ̀gbà, ṣùgbọ́n àwọn igbarúmọlẹ̀ ń bá wa tò lọ́wọ́, wọ́n dẹ̀ ti sọ wípé àwọn máa tò débi tó lápẹẹrẹ fún wa. Mo dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan táwọn igbarúmọlẹ̀ máa sọ tí ò ní ṣẹ. Gbogbo nǹkan tí wọ́n ti sọ fún mi ló ti ṣẹ pátá. Eléyìí tó kù yìí pé ká gba ilẹ̀ káàárọ̀ òjìrè pátápátá, ó máa ṣẹ. A máa gbà tá máa bomi ataṣàn yín lọ́wọ́ tí nǹkan kan dẹ̀ ní ṣẹlẹ̀. Àwọn àgbàlagbà wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, àwọn kan wà nínú ipò agbára tí wọ́n ń wò pé kò sí nǹkan tá a lè ṣe fáwọn. Àwọn kan ò sí nínú ipò agbára, àwọn gan kò kàn wọ́n, torí wípé àwọn wà òkè ń tiwọn. Àwọn kan wá wà tí wọ́n wà òkè, tó jẹ́ wípé wọn ò lágbára láti gbà wá ni. Àwọn kan wá wà tí wọ́n ní agbára láti gbà wá, ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá lọ bá wọn pé kán wá gbà wá, ń táwọn máa jẹ nínú ẹ̀ làwọn máa láfojúsùn ẹ̀. Benefit tiwọn, wọn ò ronú benefit tàrọmọdọ́mọ. Wọn ò rò wípé nǹkan tá a fẹ́ ṣe yìí, àwọn ọmọ tí wọn gangan ní ọjọ́ ọ̀la, àwọn ọmọ wọn náà àti ẹ̀ lè gbàgbé ayé àlàáfíà. Àwọn tá a wá jàjà bá sọ̀rọ̀, táwọn náà jàjà fẹ́ takútú fún wa, àwọn gan fẹ́ takú tì wá lọ́rùn pé gbogbo ìgbésí ayé wọn, àwa ni ká máa gbé. Nínú ìjàngbara yìí náà ló ti ṣẹlẹ̀. Èmi ti rí oríṣiríṣi nínú ìjàngbara yìí, enough láti sọ fún mi wípé àwọn igbarúmọlẹ̀, àwọn tó ní ilẹ̀ káàárọ̀ òjìrì, àwọn tó tẹ̀lé wa dó ti dìde, tó tún padà jẹ́ kẹ́rù ba èmi gan pé ah, ọ̀dàlẹ̀ ò mà ní dalẹ̀ lóòótọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà nínú òmìnira yìí, nínú ìjà òmìnira yìí, tẹ́ ẹ̀ ń ṣe kúṣẹ́yẹ, wọ́n máa sọ wípé mò ń fi ẹnu lásán sọ. Ṣé mọ̀ pé ìjàngbara tá a bẹ̀rẹ̀ yìí, tá a bẹ̀rẹ̀ lánàá alánàá yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú nínú àwọn jìjàngbara. Kì í ṣe pé wa nílò pé kẹ́nìkan wá sọ fún wa, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú. Ìyá wa Dọlápọ̀ Ọ̀rúnmọlúyì, mo kí yín, ẹ káàbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣègbé. Kì í ṣe gbogbo wọn náà ló dalẹ̀, kì í ṣe gbogbo wọn ló dalẹ̀ ló fi kú. Bẹ́ẹ̀ láti ráwọn ọ̀dàlẹ̀ tó dẹ̀ tó wà láàrin wọn, tó dẹ̀ jẹ́ pé àwọn náà ti filẹ̀ ṣaṣọ búra. Kí ni kálukú ṣọ́ra, kí ẹni kálukú kó ṣọ́ ara wọn. Àwọn kan dẹ̀ jókòó síbì kan, wọ́n yín mú, wọ́n sọ wípé ah, kí ló ń ṣe wọ́n, kinní kan kinní kan, òun nìyẹn, wọ́n ti dìbò. Ẹ̀yin tẹ́ ẹ̀ yín mú, ìgbà tí ilẹ̀ káàárọ̀ òjíire bá máa dá dúró, ẹ fúnra yín lẹ máa máa sọ fúnra yín pé àmúdẹ̀ ti fàwọn ará bí yín mú. Ẹ̀yin tí ó ti sú yín, tó ti rẹ̀ yín, ẹ fọkàn balẹ̀. Olódùmarè tó ń ṣe bẹ̀ kò kúrò nídìí àrò.
Bàbá wa Bánjókòó, ẹ káàbọ̀. Ẹ fọkàn balẹ̀. Okay, àwa tá à ń jìjàǹgbara àpọ̀. Ẹ wá rò pé gbogbo wa la sùn takorí síbì kan náà. A sùn kákorí síbì kan náà. Àwa náà ò sùn, àwo. Ẹ gbọ́ pé kò sí eré ní Moscow, iṣẹ́ ló ń ṣe ń bẹ̀. A sùn àwo. Ọ̀bọ wa ń làágùn. Irun ara ẹ̀ ló fi dàbẹ́ ní wípé ó ṣẹ̀ wẹ̀dẹ̀ ni. Ẹ tí ẹ rí wípé à ń làágùn rárá. A máa gba ilẹ̀ káàárọ̀ òjìrì. Ẹ fọkàn yín balẹ̀. Olódùmarè ń gbọ́, àwọn igbarúmọlẹ̀ ń gbọ́. Kò sígbà kankan tá a fi gbẹ́nu dákẹ́ lé lórí. Ní àwa, ní èmi àtàwọn tí Olódùmarè yàn tì mí. A pọ̀, ṣùgbọ́n atawẹ́wẹ́ ni wá. A pọ̀ rárá. Ìjà lọ ò nílò láti pọ̀ kó tó bọ́ṣọ lára èèyàn. Ṣó ti yé yín? Mi ò ní lè sọ ju bí mo ṣe ń sọ lọ yìí. Ṣùgbọ́n nígbà tí àwọn igbarúmọlẹ̀ bá máa gba ilẹ̀ wa fún wa, àwọn gan máa jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó ní ilẹ̀ ló gba ilẹ̀ wọn. Àwa kọ́ là ń ṣe. Àwa ò lágbára. A ní mọ̀. Agbára wa ò ká àwọn àdàgbàjẹ́ Ràúfù yìí. Ẹ ti gbàgbé ni. Àwọn tí ń jẹ ayé wa bọ̀ tipẹ́, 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 mélòó lára wa? Mélòó lè ra wa tá náà fẹ́ gbé ṣúgà? Àwọn ti wà nídìí ẹ̀ nígbà tí irú àwa yìí sì wà lọ́mọ àgbékọ́rùn roko, tí wọ́n tiẹ̀ tí ìbírú wa rárá ni wọ́n ti ń jẹ àlámọ̀rí wa. Àwọn náà ti ṣe kí ni? Wọ́n ti step up. Táwa bá wà ní level 2, àwọn wà ní level 200. Ṣùgbọ́n wọ́n wá rò wípé wọ́n ní ẹni tó bá fojú àgbàrá wo ikú dẹ̀tì, omi ló máa gbèrú wọn lọ. Ẹnu lásán kọ́ o, ẹnu ò ṣe o, ẹ̀yin èèyàn mi. Àwọn ará bíi náà mọ̀ ọ́, wọ́n mọ̀ ọ́. Ẹ rí pé gbogbo wọn wara ro ni. Wọ́n mọ̀. Ṣùgbọ́n èmi ń dúró de ọjọ́ náà tá a máa gba ilẹ̀ káàárọ̀ òjìrì. Mo dẹ̀ ń ṣe ní ìwúre ní gbogbo ọ̀nà wípé ilẹ̀ káàárọ̀ òjìrì tá a fẹ́ gbà yìí, ìwúre tí gbogbo yín máa bá mi máa ṣe ni wípé k'Olódùmarè jọ̀ọ́ nínú ọlá ńlá ẹ̀ káwọn ẹni bí má ráyè nínú ẹ̀. Torí pé gbogbo ọ̀nà tá a mọ̀ náà là ń gbé gbà. Gbogbo ìmọ̀ tá a tún ń rò sí bá a ṣe ń rò sọ́tùn là ń rò sósì la dẹ̀ ń ṣe kí ni là ń gbìyànjú àti ṣiṣẹ́ tọ̀. K'Olódùmarè fún gbogbo wa ṣe. Ìwúre tẹ máa máa gbà nìyẹn pé àwọn tó ń ṣiṣẹ́ yìí lójú pálí tó ń ṣe, tó ń fi òótọ́ ọnú ṣe, Olódùmarè fún wọn ṣe. Ìwọ tó bá dẹ̀ ń ṣépè pé kí Olódùmarè má fún wọn ṣe, ìwọ gangan ló ní sí láyé mọ́ ńgbà tá a bá máa gbà á. Lọ́lá gbogbo àwọn tó ní ilẹ̀ káàárọ̀ òjìrì, àdàbí tó bá jẹ́ wípé bí Olódùmarè ṣe dá ilẹ̀ káàárọ̀ òjìrì, bó ṣe dá gbogbo àwọn igba irúnmọlẹ̀ báyìí, Nàìjíríà ló ń jẹ́ láti ilẹ̀ nìkan ló kù. Tí ò bá kí ń ṣe Nàìjíríà ló ń jẹ́, tó jẹ́ pé àtọwọ́dá àwọn òyìnbó ni Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà, ó máa pín. Ó máa pín láìpẹ́ láì jìnnà. Mo fẹ́ jẹ́ kí ọkàn ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi kẹ́ lọ fi ọkàn yín balẹ̀. A lágbára, a ní ìmọ̀, a ní òye. Kódà èèrà wa ò lè gbé ṣúgà. Ṣùgbọ́n ìjàlọ ni wá. Ìjàlọ ò nílò láti pọ̀ kó tó gbaṣọ lára èèyàn. Ọ̀pọ̀ èrò gbàlú ṣé ẹ mọ̀ ni. Wọ́n ti kọ́ lé yín kó ṣáà ti kẹran ni. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ohun tí obìnrin bá sọ wípé òun máa ṣe, ó máa ṣe ni. Obìnrin ò ní ṣe kí ni, Kò ní dáwọ́ dúró until tí kinní yẹn bá di ṣíṣe. Tí obìnrin bá dúró ti ọkùnrin, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọkọ wa, tí obìnrin bá dúró ti ọkùnrin wípé ọkùnrin tí mo dì mú yìí, ayé ẹ̀ gbúdọ̀ dà ní, ọmọ, kò sí nǹkan náà tó lè dá dúró. Ayé ọkùnrin yẹn máa dá, ó máa dá kọjá ibi tí ọkùnrin náà àti àwọn ẹbí ẹ̀ gan lérò páyé òun máa dá dé ni. Ṣùgbọ́n tí obìnrin bá dúró ti ọkùnrin, tó bá sọ wípé ìwọ ọmọkùnrin, ibi tí o fẹ́ gbà òun fẹ́ rí, ọmọ, kò síbi tó máa gbà láyé o. Bẹ́ẹ̀ ni, kò sí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin tó Olódùmarè yàn, tá a dẹ̀ ń fi òótọ́ ọnú ṣe ìjàǹgbara yìí, àfi ká gbà ní ìyẹn la fi sùn tá a fi wò lórí ọ̀rọ̀ ìjàǹgbara yìí náà ni. Mo fẹ́ kí ẹ fi ọkàn yín kẹ́ ṣe báyìí. Ẹ má rò ó, ẹ má ríro, ẹ má jẹ́ kó gba omijé lójú yín, ẹ má jẹ́ kó dá àìsàn sí yín lára, kó má di wípé a máa gba ilẹ̀ wa tán, ẹlòmíì máa lọ máa wo àìsàn ńbẹ̀. A ò ní fi àìsàn ló gbà. Nígbà tí a bá ń dunnú fún ilẹ̀ káàárọ̀ òjíire, wọn ò ní wá yọ̀ fún wa nílé ìwòsàn àbí lórí ìdùbúlẹ̀ àìsàn. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ fún ẹ̀yin ìyá mi tẹ́tí pé 80, tẹ́tí pé 60, tẹ́tí pé 70 and so on and so forth, wípé kẹ́ ṣe kí ni, ẹ ṣe báyìí. Lóòótọ́ ni, nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjàǹgbara yìí, inú máa ń bí mi sí ẹ̀yin ìyá wa àti bàbá wa wípé ẹ̀yin lẹ jẹ́ kí igbó yìí kó di báyìí. If not, kò yẹ kí irú àwa yìí wá gba igbó dídí. Ṣùgbọ́n nígbà tí mo wò ó, mo tún wò ó wípé àyànmọ́ ni kádàrá. Tí àsìkò ò bá tí ì tó fáwọn nǹkan kan láti ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ náà ni. Ṣùgbọ́n tásìkò bá ti tó, kò sí nǹkan kan tó lè dá dúró. Tó bá jẹ́ wípé àwọn àgbà àdàgbàjẹ́rà òfú ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ní ìmọ̀ àti òye tó péye ni, ọpọlọ wọn ṣiṣẹ́ ni, ìjẹkújẹ tí wọ́n ń jẹ kò dí wọn lọ́pọlọ àti ronú, wọ́n á ti mọ̀ wípé kó tó di tẹlẹ́tẹ̀ẹ́, kó tó di talábùkù, kó tó di ti ojú tì, káwọn ṣe kí ni, káwọn fi àwọn ọ̀dọ́ yìí lẹ̀ kán lè ṣayé wọn. Ṣùgbọ́n àwọn àdàgbàjẹ́rà òfù yìí, ní ojú tiwọn, wọn kò sọmọ náà tó máa jọṣẹ. Lójú tiwọn, kò sọmọ náà tó lè dá wọn dúró. Lójú tiwọn, wọn ì tí ì bí ọmọ náà tó máa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ojú tiwọn ló ti bí wa o. Àárín wọn náà la ti dàgbà o. Àwa dàgbà tán, wọ́n ti gbàgbé ni wípé àti kékeré ló ti ń pẹ̀ka ìrókò. Àti wá dàgbà tán, bàbá ńlá wọn wá sọ pé àwọn ò ní gbẹ́bọ fún wa. Ọ̀nà tó máa gbé gbàdà, àwa máa gbẹ́bọ lọ́wọ́ wọn. Tí wa bá gbà lọ́wọ́, tí wọn ò bá gbé fún wa, àwa máa gbà lọ́wọ́ wọn lélẹ̀. Àwọn náà ti mọ̀ pé àwọn tí ń gbẹ́bọ fún wa, torí wípé ọ̀rọ̀ wa ò jẹ́ kán sùn láàárọ̀, kò jẹ́ kán sùn lọ́sàn-án. Wọn ò rí bí ní, wọn ò sùn, wọn ò wò, wọn ò lálàáfíà, torí wọn ò mọ̀ nǹkan tí a lè ṣe. They don't know what the youths are capable of doing, and they're so scared. But it's just that they can't show their weakness. Ibẹ̀ yẹn náà ni a ti mọ àgbàlagbà. A mọ̀ pé àgbàlagbà ni wọ́n, wọn lè show weakness wọn, but we know that they are scared of us because wọn mọ nǹkan tá a lè ṣe, wọn ò dẹ̀ mọ nǹkan tá à ń ṣe. Pàgídàrìgídí ó máa dá. Ilẹ̀ á mọ́ bólórò. Bushmeat Ó máa mú hunter ńjọ́ kan láìpẹ́ láì jìnnà. Ọ̀nà tá à ní mú yín mi ò tíì rí. Ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbégbà mi ò tíì rí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ sá lọ mi ò tíì rí. Nígbà tí ìjàngbara yìí bẹ̀rẹ̀, kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín, ó máa ń tó stage kan màá tún fẹ́ yọwọ́. Ṣùgbọ́n when someone is born, ẹ gbọ́ mi dáadáa o, kẹ underline word yìí, ẹ̀yin àdàgbàjẹ́ra òfin. Tí wọ́n bá bí èèyàn láti jẹ́ doom ẹ, there's nothing tó lè escape ẹ. We are your doom. Àwa ni posterity yín tó máa judge yín. Àwa ẹ tó bá ń sọ wípé àtúbọ̀tán, àwa làtúbọ̀tán yín. Gbogbo àwọn tẹ́ sanwó fún tán lọ ń preach kiri yẹn, tó ń sọ̀rọ̀ kiri yẹn, gbogbo àwọn tí wọ́n mọ bó ṣe ń preach yẹn, wọ́n sọ tí wọ́n ní o. Àwọn kan ń sọ̀rọ̀, bàbá wa Awórìndé, ẹ káàbọ̀, gbogbo àtọ́ àsọ̀rọ̀ ìwòrìwò fún. Àwọn kan ń sọ̀rọ̀ wípé ẹ àwa Yorùbá, àwa la máa deal pẹ̀lú àwọn àgbàlagbà wa. Don't tell us what to do with our elders. Don't tell us what to do with our kinní kan. Ẹ jọ̀ọ́, ipá wa àtijọ́ tí a ti ń ṣe, ṣé ipá wọn ka yín rí? Tí ipá wọn bá ka yín, ẹ̀ ní jalè wa dé level yìí. Ẹ̀ ní ṣe kí ni? Ẹ̀ ní jalè wa dé level yìí. We don't know. Ipa wa ò ká yín. We don't know how to get you guys. But trust me, àtúbọ̀tán yín òun ni àwa. Wípé kán máa sọ wípé ẹ̀san ake, àwa gangan là ń pè ní ẹ̀san tó dé bá yín. Ẹ̀yin àgbàlagbà ilẹ̀ káàárọ̀ òjìrè tẹ́ jẹ́ àdàgbàjẹ́ra òfù láàárín àwọn àgbàlagbà wa. Ẹ̀yin náà ti ń yé yín. Torí ẹ̀ lẹ ṣe máa ń wá oríṣiríṣi ọ̀rọ̀ láti sọ, láti jẹ́ ká máa rò wípé àwọn kan máa bọ́ sórí social media nínú àwọn tán ti tí àlámọ̀rí wọn ti bàjẹ́ bíi tiyín báyìí. Wọ́n á sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, máa kàn òjókòó, máa wo àwọn wọn báyìí. So lójú tiwọ kó máa lọ bó ṣe ń lọ yìí. Èmi tún wá ń sọ wípé nígbà tó bá ti da tán, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àtàwọn ọmọ wọn, wọn ò ní rí jẹ. Ojú wọn ló máa rí, ètè wọn ò ní bá a lọ́la àwọn ìgbàrúmọlẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé bó ṣe yẹ kí ìlú ṣe rí ló ṣe ń rí lọ yẹn. Àdàbí tó bá jẹ́ pé ní kẹ́lẹ́kẹ́lẹ́ kọ̀rọ̀ ọkùn wọn, àwọn náà mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa. Àdàbí yẹn nìkan ló máa dáa. We are not all same. À ń ṣe kankan náà. Àwọn ọ̀dọ́ kan wà tó máa sọ wípé àwọn tí gbẹ̀sìn àjòjì, Ọlọ́run ló máa dáa fún yín. God will judge you. Allah ló máa gbà wọ́n. Àwọn kan tiẹ̀ wà nínú ìṣẹ̀ṣe, wọn ò wá nǹkan kan ṣe sí, wọ́n ṣà ń ṣe Èdùmàrè gbà wá. Àwọn igbarúmọlẹ̀ ló máa dìde wá jà. Àwọn kinní kan ló máa ṣe kinní kan. Yes, a mọ̀ wípé àwọn igbarúmọlẹ̀ ló máa jàjà yìí. Ṣùgbọ́n a máa ta wọ́n nídìí kankan. A máa rán wọn létí. A ní fi wọ́n sílẹ̀. Orí ọ̀rọ̀ yìí la máa wà. Tá máa ṣe kíni? Tá máa fi jáwé olúborí. Ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ wà nínú struggle yìí, tẹ́ ń lọ, tẹ́ ń wo gbogbo ètò kiri, ẹ fọkàn yín balẹ̀, a ní sùn, a ní wò. We are very young. Agbára wa gbé, ẹ̀mí wa gbà, bẹ́ẹ̀ ni, and we will do it. Ẹ fi ọkàn balẹ̀, ṣó ti yé yín? Ẹ má ro nǹkan kan, ẹ jí, ẹ jẹun, ẹ sùn. Àwa a máa ṣe. Kì í ṣe agbára wa o. Ẹ má ṣì mí gbọ́ o. Ó dá mi lójú dé anywhere ni. Ó ṣe kí ni? Egungun wa le.
Àwọn kan tí ń jókòó, wọ́n ń pètè pèrò. Mò ń gbọ́ táwọn kan jókòó tán sọ pé 2027, nígbà táwọn bá máa dìbò. Ẹ ṣe yàkà báyìí náà. Ẹ ṣe yàkà báyìí náà. Ayé bàjẹ́ lójú yín. Ọ̀run ò ṣe é lọ. Ẹ wá tún wá tí ń pètè pèrò. Ìdìbò 2023 ẹ tí ì dì tán. Ẹ ti wá ń dìbò 2027. Mo rẹ́rìn-ín òyìnbó. Mo rẹ́rìn-ín òyìnbó. Mo rẹ́rìn-ín òyìnbó. Very, very wicked people. Extremely wicked. Nǹkan tí mo ṣe sọ wípé tí gbogbo ẹ̀ bá ti da tán, àdàbí tó bá jẹ́ pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe ni. Tẹ́ bá mọ̀ nǹkan tẹ́ ń ṣe, ẹ ní jẹ́ ń bẹ̀. Ilẹ̀ wa tá a gbà yìí, ẹ ní jẹ́ ń bẹ̀. Ojú yín lórí, ètè yín ò ní bà á. 2023, ṣe bóun náà la ṣe wà nú ẹ̀? Ojú làlálẹ̀, ìran la fi máa wò. Let's keep on watching. Ẹ jẹ́ ká máa wò ó. Ẹ jẹ́ ká máa wò ó. Ìkà tó jọba nínú ọkàn wọn yẹn, òun náà ló máa rí òun wọn. Ṣé rí, mo wà shocked. I'm just shocked. Like, these people don't even know when to stop. They don't know when to stop. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé téèyàn bá ti ń get away with things, ó dàbí kéèyàn bí ọmọ, kéèyàn bá ayé ọmọ jẹ́ láti ilẹ̀ ni. Ọmọ yẹn títí tó máa fi dàgbà, ó máa máa hùwà ìbàjẹ́, kò ní mọ̀gbà tó yẹ kó stop. Ìyá wa àbí bàbá wa Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́, ẹ káàbọ̀. Bàbá mi Akínọlá, ẹ káàbọ̀. I've been around, mo ti ń ṣètò. Ẹ lọ sórí Ìtẹ̀síwájú Ilẹ̀ Oòduà, àbí kẹ́kọ̀ọ́ Òṣàtọ́lá Abímbọ́lá sórí YouTube. I've been doing programs. Mi ò mọ reason tí Facebook kò jẹ́ kẹ́yìn olólùfẹ́ mi máa rí mi. Ṣùgbọ́n tí mi ò bá ní nǹkan tó wà very important láti sọ, I can't just come out and start running my mouth. Tọ́rọ̀ bá dẹ̀ pọ̀ jù, èèyàn á sọ̀rọ̀ sọ̀hún tó pamọ́. But the tonight, Màámi Sunshine ló ní wọ́n ti ń sọ fún mi lẹ́jọ́ mẹ́ta yìí, àwọn èèyàn ti ń ronú, ọkàn àwọn èèyàn ò balẹ̀. Òun ló jẹ́ ń bọ́ síta. Ṣé ẹ mọ̀ wípé tí èèyàn bá ń gbìyànjú nǹkan náà, èèyàn náà máa máa jókòó, máa máa wò wípé ibo ni kíní ìfẹ́ já sí? Ibo ni kíní ìfẹ́ já sí? That's why you don't see Grandpa Ọ̀rànmíyàn come out to talk. Èmi gan mò ń wọ́ wọn pé a gbọ́dọ̀ ṣètò, a gbọ́dọ̀ ṣètò, because he dropped a bombshell. Wọ́n sọ ọ̀rọ̀ kan tó ká èmi gan lára. Mo wá wò pé, ah, you must come out to say this. Torí wọ́n ti sọ so many things tó yẹ pé ó ti ṣẹlẹ̀. He's good at analyzing so many things. So tọ́ndẹ̀ ti analyze ọ̀rọ̀, situations, sorry, analyzing situations. Tọ́dẹ̀ ti sọ̀rọ̀ tó ti ṣẹ bẹ́ẹ̀, mo wá ní eléyìí tẹ́ sọ yìí, ó jẹ́ nǹkan gbòógì tó yẹ ká sáré sọ jáde. Bẹ́ẹ̀ ni, mo bímọ ni. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá tí mọ̀, mo bímọ ni o. I'm looking chubby and radiant. Mo bímọ ni o. Tí n bá ti lóyún, mo máa sanra. After tí n bá ti drop pé mo fún ọmọ lọ́yàn mọ́, mo máa tún smego mi padà, which is what I like anyways. I don't like to be fat. I like to be very slim because I just like to carry my body. So, ẹ̀yin àgbàlagbà ilẹ̀ káàárọ̀ òjíire, so long àwọn kan tiẹ̀ ń sọ kiri pé Òṣàtọ́lá ò ṣètò mọ́, Òṣàtọ́lá ò bá wa dá sí Yorùbá Nation mọ́. I'm on it, man. Láyé ìgbà tí mo máa tí gbogbo ìjàngbara ń gbóná tó ń hot, èmi máa ń sọ ní wípé orí kíní yìí la wà, orí ẹ̀ la wà, àjọ máa gbà ni. It is not finished until it is finished. Ẹ ṣeun. It is not over until it is over. Kì í ṣe tẹnu. Àwọn tó mọ̀ mí látayé tipẹ́tipẹ́, wọ́n mọ̀ wípé when I say something, I will do it.
Lórí ìjàngbara yìí, I will go extra miles. Lórí ìjàngbara yìí, I will do everything I can. Lórí ìjàngbara yìí, I will not sleep on it. Lórí ìjàngbara yìí, lórí ìjàngbara yìí, ṣé ẹ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí èèyàn bá ń ṣe àwọn nǹkan kan, tí èèyàn bá ṣe ń grow nínú kinní yẹn, èèyàn á máa dàgbà sí nínú ìmọ̀ ẹ̀. Mo dàgbà sí nínú ìjàngbara ni. That is why you've been seeing less of me. Mo dàgbà sí nínú ìjàngbara ni. When e get and ẹ̀jẹ̀ mi máa ń sọ kinní kan, wọ́n máa ń ní wípé the more you know, the less you speak. But what I've come, nǹkan tí mo fi bọ́ síta láti wá sọ̀rọ̀ fún yín ní ẹjọ́ ní alẹ́ yìí ni wípé ẹ ṣe báyìí. Ẹ̀sìn tí máa mọ́kàn. Lóríkì ìdílé wa, Ọlọ́run ló ní ká máa jẹ́ bẹ́ẹ̀. Àwọn gbarúmọlẹ̀, àwọn baba ńlá mi, òun ló ní ká máa jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní wípé asọ̀rọ̀, àfọ̀ṣẹ, aláfọ̀ṣẹ, ẹ̀hẹn, àwa lọmọ aláfọ̀ṣẹ tí kì í fàfọ̀dà lẹ̀. So whatever we say we will do, we will do it. Màámi Sunshine náà, oní Kristẹni ni wọ́n, ṣùgbọ́n that woman loves me so much. She's my mother. In fact, my mother is in her. So mo ti, èmi àti ìyá yẹn báyìí báyìí ni. Àwọn ọmọ wọn tó fi inú ara wọn bí gan, wọn lè rí díẹ̀. Èmi tí ìyá yẹn love me dé. So because, you know, it's not all about, mo rí kinní kan nílé ayé yìí. Yes, oníṣẹ̀ṣe ni mí. I've been into, mo ti jẹ́ Mùsùlùmí rí. Mo ti jẹ́, wọ́n bí mi sínú Mùsùlùmí ni. Mo ti jẹ́ Kristẹni rí. Nígbà tí mo kúrò nínú Islam, mo bọ́ sínú Christianity. Mo fi mú orúkọ tó ń pè ní Christiana nígbà tó ń baptize mi, kí n tó wá padà sínú ìṣẹ̀ṣe. Nǹkan tí mo kàn rí nínú ayé yìí ni wípé tí mo dẹ̀ ti learn náà nínú ìjàngbara yìí, it pays to be truthful. And trust me, it's either you are a truthful person or you are not. You can't fake it. You can't fake it. Ah, màámi wà pẹ̀lú ẹwà yìí náà ti padà sínú ìṣẹ̀ṣe. Àdúpẹ́ o lọ́wọ́ àwọn ìgbàrúmọlẹ̀. You can't fake to be good. You can't fake to be truthful. Is either you are good or bad. If you fake it, èéfín nìwà ó máa rú jáde. People will surely know you are bad. Òun lọ̀rọ̀ náà. So if I'm faking to be a good person, to be truthful, my brother, it will get to some point, àwọn èèyàn máa ma tàdí mẹ́yìn. Because when they come closer to me, they will see, wow, this person is a fake ass. Wọ́n á dẹ̀ ṣe kí ni? Wọ́n á reverse. Nínú ìjàngbara yìí ni mo ti rí wípé it's not easy, trust me, láti jẹ́ olótìtọ́ àti olódodo. Kò easy, no. Tó bá rí olótìtọ́ èèyàn tó sọ pé olótìtọ́ ni mí o, ó easy láti jẹ́ olótìtọ́, gbà wípé onírọ́ gbà ni. Kò easy o. Ṣùgbọ́n tó bá jẹ́ olótìtọ́ èèyàn tí ò lábùlà, wà á ní days tó máa fi ṣe báyìí. Wà á dẹ̀ ní days tó máa fi gbé orí ẹ̀ sókè báyìí. Wà á tún wá ní days tó máa fi wà proud wípé o jẹ́ olótìtọ́. Ẹ̀fún ò ní fún wa, ìdì ò ní dì wá. I am proud láti jẹ́ olótìtọ́. It's not easy. My brother, my sister, e no easy. Ṣùgbọ́n ìgbà tí mo rí one two lọ́wọ́ àwọn igbarúmọlẹ̀, when it comes to ilẹ̀ káàárọ̀ òjíire, is either you are olótìtọ́ or you are a liar. Is either kó jẹ́ wípé kó jẹ́ olótìtọ́ àbí kó jẹ́ onírọ́, oníjìbìtì, èké. Nítorí lọ́wọ́, oh, Christian ni yín, ṣùgbọ́n I appreciate tradition wa, that's nice. Ẹ ṣeun. That means you are truthful to yourself. That means you are truthful to yourself. Wípé okay, Ó dàbí èèyàn tó fẹ́ another kínní ni. You can't deny the fact wípé ọmọ káàárọ̀ òjìrè ni ẹ́. You can't run away from your shadows. O lè sá fún orísun ẹ, but you can't deny the fact pé bẹ́ẹ̀ ló ti wá. That's just it. So kí ni mò ń sọ lọ ni wípé lórí ìjàngbara yìí, ẹ̀jẹ̀ mi ni mo máa ń sọ fún pé gbogbo nǹkan tójú wa ti rí, ẹ máa kọ́lẹ̀ o, because I don't have time. Ó yẹ kí n kọ́lẹ̀. I need to write it. Màámi Sunshine máa ní pé kí n record ẹ̀, kí n sọ lórí social media, kí n sọ lórí hidden video, kí n keep ẹ̀ sínú kinní. I wish to have that time láti jókòó láti sọ ọmọ ojú mi ti rí lórí ìjàngbara ilẹ̀ káàárọ̀ òjìrì. No wonder táwọn bàbá wa máa fi ń pa òwe tó máa sọ pé tí ọdẹ bá tó bá dẹ̀gbẹ́ lọ, tó bá pa ẹran, tó bá wo wàhálà ẹ̀, kò ní fún èèyàn kankan jẹ. Kò easy o, kò easy and kò dẹ̀ ṣe. Trust me, àwọn kan máa sọ pé, "Ah, Mọ́ṣátọ́lá, ó dà pé kò ṣèjàngbara mọ́, kò sọ̀rọ̀ mọ́, kò dá sí mọ́." Kò easy láti sọ pé ò dá sí mọ́ o. Ayàwòrán ló lè débẹ̀ kó sọ pé kí ló tiẹ̀ ń ṣe ń bí òun lọ. Kò easy láti sọ wípé èèyàn ò dá sí mọ́, because àwọn tó ń rán iṣẹ́ ò ní fi ẹ́ sílẹ̀. Trust me, I get tired, but I can't say no to it. Most of kí ló máa ń ṣẹlẹ̀ ní wípé most of the time tí bá ti fẹ́ tó bá ti fẹ́ sú mi, not even at this stage, ẹ gbàgbọ́ àti dé stage tó yẹ pé nǹkan ti ṣẹnu re. Nǹkan tí mo yẹ ń sọ pé kẹ́ ṣe báyìí nìyẹn. But the stage gbà tá àti dé stage tá wà ń bẹ̀ yìí, sometimes I just get tired, like, kí ló tiẹ̀ mú mi bẹ̀rẹ̀ jàǹgbara yìí? Kí ni mo wá dé gbogbo jagbajagba yìí wọ́ lọ? I need my life. I need to just sleep and wake up without having worries. Tí n bá ti ń ro àwọn kinní yẹn, máì tí ì dórí social media ni, máì tí ì dórí WhatsApp ni. Àwọn igbarúmọlẹ̀ wá mọ kinní yẹn ṣe débi wípé when I feel tired, when I get tired, when I think I, you know, this thing I don't, I want out. Màá kàn máa gbọ́ ọ̀rọ̀, ó lè jẹ́ fídíò kan ni màá rí, tí n bá tún gbọ́, màá tún wò pé, ah, mi ò ní stop. I kept on pushing. Àwọn nǹkan yẹn ló ń push me. Tí n bá tún gbọ́ fídíò mi, tí n bá tún rí bẹ́lòmíì ṣe sọ̀rọ̀, ó ní voice note kan tí bọ̀bọ́ yẹn ń ké. Ah, mo ní no. Ṣé mo fẹ́ stop kìíní ìṣá? No. Àwọn nǹkan yẹn ló tì mí, tì mí, tì mí dé stage tá dé yìí. And guess what? Àti dé wàásì mi. Ẹ máa grandpa Ọ̀rànmíyàn náà wọ́n yọ sọ fún yín jọ yẹn. Wọ́n ní a máa gbà á, ó ti dájú. Àti dé wàásì mi. Ẹ fọkàn balẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ ṣe báyìí. Ẹ mellow. Ẹ má wàhálà ara yín. Ẹ má stress ara yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ti darúgbó ni mò ń sọ fún. Don't stress yourself. Hmm? Season tí à ń gbéra wa lẹ́mìí sókè ó ti kọjá. Àwọn season kan tó jẹ́ wípé a dàbí àlejò tó dóríta mẹ́ta tá a mọ ibi tá a máa yà sí, ó ti kọjá. Trust me, we are almost there. Eléyìí ò ń sọ̀rọ̀ wọ́n ní wọ́n pé. I'm saying what I know. Ṣé àwọn kó mo dẹ̀ wá sọ fún gbogbo yín jọ́ kìíní àná pé tá a bá ti gba ilẹ̀ wa, ẹ máa ra champagne fún mi. Bàbá mi ẹ̀ ṣe ọba, ẹ̀yin lẹ sọ oníjọ́ náà, ẹni ẹ máa ṣí store. Store, bóyá you said I will open a store tí wọ́n ti ń ta champagne sí Italy.
Gbogbo yín ni kẹ́ mú ìlérí yín ṣẹ. Ẹ máa send champagne mi online ní ọjọ́ tí a bá gba ilẹ̀ káàárọ̀ oòjíire. Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ kàn fọkàn balẹ̀. Lóòótọ́ ẹ rí mi bíi pé ta ni, kò sẹ́ni tó mọ kòlò mi lọ́yọ̀ọ́. Nobody knows me nílẹ̀ káàárọ̀ oòjíire. Nobody even knows our family. Maybe yes, ní Ìpẹ̀rù ibi tí mo ti wá, torí pé ọmọ aládé ni wá, ìdílé ọba ni wá láti wá. À ń jọba nídìílé wa, so wọ́n lè mọ̀ ìdílé wa ní Ìpẹ̀rù, but not in the whole of ilẹ̀ káàárọ̀ oòjíire. Maybe, but trust me, I would stop at nothing ju wípé ká gba ilẹ̀ káàárọ̀ oòjíire. A dẹ̀ ti bá débi tó lápẹẹrẹ. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Kí n má sọ̀rọ̀ sọ ohun tó pamọ́. I know you wish I can say more. But let that be in the history. Yes. Some things are going to be in the history, while some can't be in the history. Some of our experiences dies with us, trust me. Kò sẹ́ni tó jẹ́ sọ jáde. Some of the experiences that ti rí lórí ìjàngbara yìí, nobody can hear it. Most of nǹkan tójú wa ti rí dies with us, while some of it can be in the history. Fún àwọn ọjọ́ ọ̀la wa láti kà á nípa ẹ̀ àbí láti mọ̀ nípa ẹ̀. Bó ṣe rí nìyẹn látayé báyìí, kò dẹ̀ ní yí padà lórí tiwa. Tá a bá fẹ́ dalẹ̀, ká lè dalẹ̀. Ẹ fọkàn balẹ̀, ẹ yé jáyà. Àwa kọ́ là ń ṣe, àwọn ìgbárùmọ̀lẹ̀ ló ń ṣe. Àwọn tó nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ni wọ́n ń ṣe. Àwọn àdàgbàjẹ́ra ọ̀fù, wọ́n ní ipa àwa ò lè ká wọn. Wọ́n láwọn ti jẹ nǹkan ńlá tẹ́lẹ̀ ẹkùn. Wọ́n ní bàbá ta ló jẹ́ gbóná wojú ẹkùn láì ṣàwò. Wọ́n láà lóògùn àríyá. Wọ́n ní ká má jẹ́ aáyán. Ṣùgbọ́n àwa sọ fún wọn wípé ìjà lọ ò nílò láti pọ̀ kan tó gbaṣọ lára ènìyàn. Ẹ ṣeun. Ó dàbọ̀.